Yes, dear listeners at home, it's your darling program, LABOUR MATTERS, on Radio 104.5 this afternoon. We are here with our regular program, LABOUR MATTERS, and today we are hosting another union in Osun State. We have in our midst today management, Osun State Transport Management System. They will be talking about their functions, one, their focus, two, what brought about this management system in Osun State. And to do justice to this afternoon, I have with us in the studio the spokesperson, Comrade Moronkade. Am I there?
Yes, sir.
Jelili Akinade, on behalf of Comrade Wakili Nurudeen Olurombi Olamomi, the chairman, I mean.
Exactly.
Okay, please the people at home.
Good afternoon, listeners.
Sir, they can't hear you.
Good afternoon, at home listeners. My name is Comrade Moronkade Jelili Akinade, spokesperson to the state chairman, Osun State Transport Management System, Comrade Wakil Nurudeen Olurombi aka Olamomi.
Akinade Olamomi. Thank you very much for coming on the program, LABOUR MATTERS, this afternoon. I'm not here alone. Olushola Ishibola Samakos is my name, and with me, I have...
Ṣèyí Fágbémiró ní orúkọ ti tèmi. Mo kí yẹn káàsán, ẹ káàbọ̀ sórí ètò yìí lẹ́ẹ̀kan sí i. Ìjẹ́jọ́ la sọ fúnra pé ó rè wá pé a tún padà bọ̀, a tún ti dé lónìí náà nu. Àwọn míì tí ó bá wa sórí ètò lónìí, àwọn ìgbìmọ̀ tí ń ṣe àkóso ọkọ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun tí ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun ẹ̀ gbé kalẹ̀ làá máa bá fọ̀rọ̀ jẹ̀wọ̀ lónìí. Ẹ máa bá wa ká lọ, ẹ gbádùn wa tí.
Thank you very much, Seyi. Comrade Moronkade, Osun State Transport Management System in this state, is it a new system or it has been in existence?
Yeah. Thank you, madam. Actually, it's a new system. And if you look around the southwest geopolitical zone of the country, it's a new phenomenon going around. Likewise in Oyo State, Lagos State, Ondo State, and Ogun State.
So what would be the function of this particular system in Osun State? And talking about function and the vision you have, or will I say the state government has before bringing up this particular system?
Yeah, the functions and the visions of the system is that the operators at the parks will make sure that we conduct ourselves in a good manner, and we make sure that everything is in order. Likewise, we will make sure that there are no more commuters picking up at the main road, by the roadside.
By the roadside. Okay.
That's one of the functions.
So
And again, we make sure that the revenue for the state government goes up again by the way of one-way ticketing.
one-way ticketing.
Exactly.
You mean the ticket from this Osun State Transport Management System will cover all other sectors of the transport system in Osun State?
Exactly. It will be a one-way ticketing affairs. There will be no more multiple ticketing to the drivers, particularly the commercial drivers, the large trucks, drivers, that's the heavy trucks, and the mini trucks.
Heavy trucks,
What I mean by the mini trucks are these Ajigboros and the mini bus, Korope.
minibus, the minibus, Korope. Okay. Okay.
So all of them, it will just be a one-way ticketing to all of them. There will be no something like NURTW giving them their own ticket, road transporter giving them their own ticket, all these cooperative unions and whatever we have in the system. It will be no more again. It will just be a one-way ticketing.
Are you telling us that this arrangement went down well with all other unions in the state?
Exactly, it went down well because everybody wants development for his own state. So that's why all the unions in the state support the system.
Okay. Seyi?
Comrade Moronkade Jelili, Alhaji nìyẹn, salamu alaikum.
Alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Tá a bá fojú inú wò park management system, ipa mélòó ló pín sí?
System. Ipa tó pín sí ni pé gẹ́gẹ́ bí gómìnà wa, gómìnà Senator Nurudeen Jackson Adeleke, bí wọ́n ṣe ṣe ni pé wọ́n pín wa sí ọ̀nà méjì. Àwọn tó ní àtàkùkù wà lọ́tọ̀ pẹ̀lú àwọn kẹ̀kẹ́ márúwá, àwọn yẹn wọ́n dá dúró sí ẹgbẹ́ kan, tí ó sì jẹ́ pé Àwọn onímọ́tò gẹ́gẹ́ bí commercial buses tó ń lọ ìlú sí ìlú kan tàbí láti state wa lọ sí ìpínlẹ̀ míì, àti bí àwọn bíi mọ́tò tó máa ń kó ẹrù gẹ́gẹ́ bí àwọn bíi ajé ìgboro ni o, bí àwọn capstars kéékèèké yẹn ni, tàbí bí àwọn heavy trucks or bí àwọn trailers. So àwọn yẹn dá dúró lọ́tọ̀, wọ́n dúró ní ẹ̀gbẹ́ kan, wọ́n pe àwọn yẹn ní vehicle sector. Wọ́n wá mú àwọn ọlọ́kadà àti márúwá, wọ́n mú sí ẹ̀gbẹ́ mi, wọ́n pe àwọn yẹn ní riders sector. A rí i pé ní gbogbo bọ́n ti ń ṣe transport management system yìí ní gbogbo South West yìí, tí Ọ̀ṣun yìí ó tún yàtọ̀. Gómìnà wa tún fi ara sí, òun tún yàtọ̀ sí ti àwọn yòókù.
Ó dáa. Tó bá rí bẹ́ẹ̀, ipa méjèèjì, ǹjẹ́ ìbáṣepọ̀ wo ló wà láàrin ti vehicle sector àti rider sector?
Rider, okay.
N tó ṣẹlẹ̀ náà ni pé àwa méjèèjì, ọmọ ìyá ọmọ bàbá jọ ni wá tẹ́lẹ̀ tí a wà nínú ẹgbẹ́ kan ṣoṣo tẹ́lẹ̀. So ìpínyà yẹn kò pín wa yà láàrin ara wa, a sì tún ń ṣe mọ́nàmọ́ná ní àárín ara wa, tó jẹ́ pé bí àwa ṣe ń já tíkẹ́ẹ̀tì fún àwọn onímọ́tò tó jẹ́ àwọn èèyàn tiwa, làwọn ọmọ ìyá wa tó jẹ́ ti oní ọ̀kadà àti márúwá táwọn náà ń já, tó jẹ́ pé irú tíkẹ́ẹ̀tì kan náà ni a sì ń jọ ń já tó wá láti orísun kan náà, orísun Ọ̀ṣun State Government.
Comrade Moronkade, tí a bá fojú inú wò ó, kéèyàn tó dá nǹkan, kéèyàn tó ní pé òun gbé ìgbìmọ̀ kan lẹ̀, ó ní àfojúsùn. Ǹjẹ́ kí ni àfojúsùn ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun lórí ọ̀rọ̀ yẹn park management system?
Ara àwọn àfojúsùn wọn náà ni pé wọn ò fẹ́ kí iṣẹ́ mọ́tò gẹ́gẹ́ bá a ṣe mọ̀ láti ilẹ̀ wá tẹ́lẹ̀, tó jẹ́ pé kò wà organized dáadáa. À ń rí àwọn ẹlòmíì, wọ́n kàn ṣàdédé máa ṣẹ́wọ́lẹ̀ lójú títì tí wọ́n máa gbé èrò. A rí i pé ibòmíì wà, wọ́n ti mú ẹgbẹ́ ojú títì, wọ́n ti sọ di gáràjì tán ti ń gbé èrò.
Gáràjì.
Ibi báyìí náà ni a ti mọ ráwọn èèyàn tí wọ́n máa gbé àwọn èèyàn débi pé ẹlòmíì yóò jẹ́ pé mọ́tò Ìbàdàn ló fẹ́ wọ̀, ṣùgbọ́n gbà mọ́tò ọba gbé, yọba máa bá rẹ̀ ní ilẹ̀ Olújì àbóǹdó ni ó ti máa tají.
Àbábújá.
So gbogbo irú àwọn yìí ni tí gọ́vnà wa Adeleke tí wọ́n fi ojú sùn láti rí i pé kí a bẹ̀rẹ̀ ru system yìí, tí wọ́n sì ní nígbà lérò pé àwọn ó kọ́ terminal èyí tó wo ojú rí fún aráàlú láti máa jókòó nú ẹ̀.
Ṣé ò kìí ṣe láti ẹ má bínú o, ṣé ò kìí ṣe láti di ẹrù wo lé ìgbìyànlé ẹ̀ka àwọn ọlọ́kọ̀ lórí nípa gbígba owó tó lórúkọ lọ́wọ́ wọn?
Àwọn ò ṣetán láti di ẹrù kankan lé ẹnì kankan lórí.
Ṣùgbọ́n ìgbowó lọ́wọ́ wọn.
Wọn ò ṣetán láti di ẹrù kankan lé ẹnì kankan lórí.
Okay.
Bí tí ń tà ń bá bọ̀ láti ilẹ̀ wa náà tẹ́lẹ̀, òun náà ni ipa tí a sì ń tẹ̀lé.
Thank you.
Gómìnà wa ò fẹ́ ní ẹnì kankan lára.
Olúṣọlá.
Comrade Moronkade, thank you very much for the explanation on that.
You're welcome.
Then, how will you describe the affiliation between you and all other unions of the transport in this state, most especially now that the ticketing is like one
One way. One way. Oh, the affiliations, there's nothing bad. We don't have bad minds among ourselves. We are working together in a good relationship. For example, we started this system like for the past 4 days. We started precisely this very Monday, this week Monday. We started this week Monday, and we have been distributing these tickets to all the various unions within the state, like road transport employers, the consumers, they call them NACT, the consumers, or the other sectors like the tippers, or drivers, the quarry people.
ticket? The quarry.
Yeah, we have been distributing to them, and they are cooperating very well because they know that the system that will fit for them.
Okay, let's come to the community and the society at large. What would be the impact of this system on the travelers, the people in the city, and even the riders? I mean, when I'm talking about the riders now, I don't mean the Okada riders, but I'm talking about operators, yes, the drivers of most of these commercial vehicles.
The others, you are talking about the operators, the drivers of the. Without missing a word, I will say that the citizenry of Osun State, they will enjoy this system very well. We are going to coordinate ourselves in a good manners and behaviors, and not like before. If you want to pay for the fares from, let's say, from here down to Ibadan or Ogbomoso or Lagos, You will identify those people that want to collect money from you. They will be putting on jackets. So you won't have fear about all these, whether they are going to kidnap you along the traveling. This one will not happen again. It will be thing of the past. And we are making sure that people are not going to be picking passengers along the bypass of the road or any other corridors. They have to go to the organized parks.
Main park.
So you are now assuring the travelers that there is a.
Yes, I'm assuring them, the travelers, the commuters, that there will be no more problem, that they should come to the normal parks being organized by the government for the people,
They are safe.
But you are,
like the ones that are in existence now.
comrade, you know that even before now, boarding vehicles in the garage is not 100% sure that we don't have a loss of life of vehicle. Like we have those who can misbehave among the drivers. Unlike taking the vehicles on the roadside. What are you going to do about this to make sure that your drivers, they are well behaved, and when there is a loss of a property or something that goes missing, you are going to be responsible for all this?
Thank you, madam. All these programs are on the pipeline for the commuters, because we are going to have seminars.
Okay.
We're supposed to start the seminars today, but due to some non-available of time, we have to shift it to by Monday next week. We are going to have seminars like 3 days for our members about this new system, so they will understand it very well, and that the governor means well for the citizens.
Next week. Thank you very much, comrade. The program is Labor Matters, and we have the spokesperson of Osun State Transport Management System, Comrade Moronkade Jelili Akinade, with us, and he has been explaining the modalities of this particular management system, how it's going to be in Osun State.
Moronkade.
Seyi, let's hear you.
Comrade, ẹ já fi ojú inú kan wò ó.
Yes.
Tá a bá dé àwọn ibùdókọ̀ láàárọ̀, tọ́lọ́kọ̀ mi bá sọ̀rọ̀ báyìí, ẹ̀ ṣe bá tómi bá ń bọ̀ lọ́kàn báyìí, ẹ̀rù mọ̀ báyìí ni pé irú Ṣàngó wo ló ń bọ̀ lọ́nà yìí?
No.
Kí ni ìgbìmọ̀ yín fẹ́ ṣe láti rí i pé n tí mo sọ ti yé yín?
Ó ti yé mi.
Kí ni ìgbìmọ̀ yín fẹ́ ṣe láti rí i pé à ń ta pàrágà, à ń ta gbó ní etí ibùdó wọkọ̀? Kí ni ìgbìmọ̀ yín fẹ́ ṣe láti rí i pé gbogbo orú ẹ̀ kò wáyé mọ́ ní ìpínlẹ̀ Ọ̀ṣun?
Ẹ ṣeun àtọkùn. Inú mi dùn pẹ̀lú irú ìbéèrè tí ẹ béèrè yìí. Ara àwọn nǹkan tí a sọ pé a fẹ́ ṣe sẹ́mínà lé lórí náà ni gbogbo eléyìí. Ẹ rí i pé ìgbà tó bá máa fi di bí ọ̀la ńsìn, ẹ ti máa rí bí àwọn jákẹ́ẹ̀tì wa lọ́rùn àwọn task force wa tí wọ́n máa yẹ tíkẹ́ẹ̀tì àwọn mọ́tò wò, tí wọ́n máa wò wípé eléyìí ó gba ìwé tí ìjọba fẹ́ ní kó máa gbà láti ọ̀la lọ.
Oh, yeah,
Ẹ bẹ̀rẹ̀ sí rí. Ṣé gbogbo àwọn tí ó di pé à ń mu pàrágà, à ń ṣe kinní yẹn, gbogbo àwọn nǹkan yẹn, òun náà ni á bá àwọn ọmọ ẹgbẹ́ sọ̀rọ̀ lé lórí. Tẹ́ bá fura, ọ̀pọ̀lọpọ̀ wọn náà wọn kì í fi bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ mọ́, tó pé ìwà ọmọlúàbí ó ti ń pọ̀ ní ara àwọn ọmọ ẹgbẹ́ wa tẹ́lẹ̀ náà láti jọ rí. Ṣùgbọ́n lélẹ́yìí, nígbà tí a bá tún fi ṣe sẹ́mínà tí a fẹ́ ṣe yìí, nǹkan ó tún yàtọ̀. Gbogbo ẹ̀ náà ni a tún bá àwọn ọmọ ẹgbẹ́ sọ pé kán jìnnà sí àwọn irú nǹkan báyìí.
Ó yé mi. Ó yé mi.
A sì ní gba gbogbo àwọn nǹkan wọn ní ààyè.
Comrade,
Ẹ dákun, ẹ fún mi ní bí ààyè ìṣẹ́jú péré kí n fi tún explain fún yín sí. Tí ẹ bá lọ sí àwọn parks wa jọ tẹ́lẹ̀, láwọn tó jẹ́ pé tí ẹ ń mójútó láti ilẹ̀ wa náà tẹ́lẹ̀, tí wọ́n tún wá wà nù ètò tó ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Fún àpẹẹrẹ, tẹ́ bá dé Òkè Ìjẹ̀tú, ẹ ní rí níbi ibi tí wọ́n ti ń lòdù bóyá ẹ̀ ń lọ Àkúrẹ́ ni o, ẹ̀ ń lọ Iléṣà ni o, ẹ̀ ń lọ Gbá ni o, ẹ̀ ń lọ Àwo ni o, ẹ̀ ń lọ Àkókó ni o, ẹ̀ ń lọ Gbá ni o, ẹ̀ ń lọ kìnìkan ni o. Ẹ ní rí ẹnìkankan nù wọn kó máa mu bí ìtàn máa fi nu láìlọ́ọ̀nù pẹlẹbẹ yẹn, ẹ lè rí lọ́dọ̀ àwọn èèyàn wa.
ẹ jẹ́ kí n sáré béèrè nǹkan kan lọ́wọ́ yín torí àkókò wa tó ń kó wa nípa kámẹ́rà yìí. Ǹjẹ́ oníbejì ni bí a palọ̀ tàbí ilé ògógóró pẹ̀lú gáràjì tẹ́lẹ̀? Kí ni tí ẹ̀ ń try láti ṣe láti ya ìbejì wọn yìí sọ́tọ̀ọ̀tọ̀?
Á yà ìbejì wọn yóò sẹ̀kẹ́ yóò jẹ́ ẹlẹ́kọ̀ọ̀kan tó padà di ìbejì náà ni, ṣùgbọ́n àwa yà wọn lọ́tọ̀ọ̀tọ̀, àní tí ó jẹ́ ìbejì mọ́.
Ìbejì mọ́.
Òǹkàlùkù wọn wà á lọ lọ́tọ̀. Á rí i pé inú yẹn kò bára wọn mu, ọtí àti ká máa wa mọ́tò. Téèyàn bẹ́ẹ̀ ra tòògbé pẹ́rẹ́ báyìí gan, ọlọ́mọdé àdìláburú ni èèyàn ti mọ ibi téèyàn ó ti bá rẹ̀ ká tó wá pẹ́ ni tó mu ọtí yìí ó. Gbogbo àwọn nǹkan wọ̀nyí ni àtúntò àti àtúnṣe yóò dé bá lábẹ́ ẹni tó jẹ́ alága wa, Comrade Wakil Nurudeen Olúròǹbí aka Ọlámọ́mí. Ẹ rí i pé àtúnṣe ó dé bá, nítorí ẹ̀ náà ni governor wa fi fà kalẹ̀ tọ́lọ́ mọ̀ pé ọmọ tó kájú ẹ̀ ní tó lè ṣe ni.
Ọ̀dà àgbà náà. Ṣọlá.
My own is taking over the garage by fire by force.
My force, okay.
Is it under your capacity to make sure that this act stops? Like the last one they did in Oshogbo and some other areas in Osun State. You will see that it was a kind of hell. So what are you going to do? The management system, are you going to do about those taking over the garage in a criminal way?
Thank you very much for this question. Thank you very much for this question. We are going to fight against all those vices. All those vices. We are going to fight against it, madam. We are going to fight against all those vices. Because as we are on the board now, you can since the governor pronounced the system, the management system, you've never heard any criminal acts or any infighting among the members.
System. The system is a weak hold.
Members.
The system is a weak hold.
But you pray for us that there's not going to be rancors among the members or crisis anywhere.
So rancor or crisis. Okay. Anyway, Miss Comrade Moronkade, you are still going to come back on this particular program to explain more as you are working on this particular system. And so, dear listeners, we have come to the end of today's edition of LABOUR MATTERS on 104.5. Special thanks to those who come with Alhaji Akade, Alhaji Mukaila Popola, aka Kelebe, and Ogundele Muslim. We thank you very much. On behalf of the director, radio, Momi Dupe Akinyemi. So also we have Esther Adeyemi, Bolatito Olawale. I am Olushola Ishbola Tomako saying, ẹgbẹ́ òṣìṣẹ́, ẹgbẹ́ wa ni. Ṣé
Ọjọ́ 8 la tún pàdé lórí ètò yìí. A kí yín, ẹ ṣé púpọ̀.
ó dìgbà kan náà.
Solidarity forever.